ALF Yorùbá TV.
Iṣẹ́ kékeré kọ́ ni ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí nínú igbó. Ẹ jẹ́ máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé ọ̀hún kó tó wá di àkókò ọ̀hún. Àwò kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn wo lalábọ̀dé? Kí ló dé táwọn ọmọ ìlú ń gbàbọ̀dé fáwọn ènìyàn bíi tiwọn nínú ìlú? Ọwọ́ tẹ ọ̀kan lára àwọn alábọ̀dé tó ń kó ọta àbá àti ìbọn fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Plateau lásìkò tó fẹ́ lọ rí kó ọta àbọn náà jíṣẹ́ fún wọn. Èdùmàrè gbà wá nínú ìkọlù ojoojúmọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ìbúgbàmù tó wáyé ní ìpínlẹ̀ Borno ti ṣekú pa ènìyàn 23 nígbà tí 108 ènìyàn tó sì fara pa yamayama. Irú èwo rèé ní ìpínlẹ̀ Èkó? Àwọn afurasí apànìyàn kan ni wọ́n wọ inú ilé tó arábìnrin abilékọ kan lọ, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣá ní àdá níṣàkúṣà títí tó fi gbẹ́mìí mì, nígbà tó tún ṣe ará àdúgbò rẹ̀ tán sì òun náà lọ́sẹ̀. Ẹ má fi Sunday Ìgbòho wé Nnamdi Kanu rárá o, wọ́n yàtọ̀ síra wọn. Ohun tí Ìgbòho yóò jẹ́ òun ló wá káàkiri. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ wọ, àyànfẹ́ Ọmọyẹlé Sowore ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ má jẹ́ ń jìyà yìí gbé. Ọkọ̀ tirẹ́là Haúsá ló gbá mi dànù lórí ọ̀kadà lẹ́yìn tó ti mọtí yó tán náà bá pa mí tì sí ilé ìwòsàn. Inú ìrora ńlá wo ni mo wà báyìí o. Arábìnrin kan tó ń ké ìrora ní ilé ìwòsàn ní ìpínlẹ̀ Ògùn ló fi igbe bọnu bẹ́ẹ̀. Èdùmàrè ti padà lẹ́yìn àwọn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram ti ìpínlẹ̀ Yobe báyìí. Ogunlọ́gọ̀ wọn ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ṣekú pa nípakúpa nínú ìkọlù tó wáyé láàrin wọn ní ìpínlẹ̀ Yobe. Ó kíákíá kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà láàárọ̀ tó tá a sì dáńtọ́ fúròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ́dùmarè tó fi rọ̀ wá lọ́rùn tó sì fi jẹ́ kí wa pé ká máa mú wá sójúmọ́ máwòrán ìtẹ́jọ́ olólùfẹ́ wa gbogbo gbà yóò máa jọ́ ẹnì kọ̀ọ̀kan wa ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè náà ló kọ tèmi jẹ́ tí ò yí padà o. Kókó oníròyìn láti pẹ̀kẹ́lù yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù tá a máa sísọ lójú egun rẹ̀. Àwọn wo lalábọ̀dé? Kí ló dé táwọn ọmọ ìlú náà gbàbọ̀dé fáwọn ènìyàn bíi tiwọn o? Ọwọ́ tẹ ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi alábọ̀dé tó ń kó ìbọn àti ọta àbọn fáwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Plateau lásìkò tó fẹ́ lọ́ọ́ rè kó ogunlọ́gọ̀ ọta àbọn náà jíṣẹ́ fún wọn. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Safe Haven, ni wọ́n ti fi páńpẹ́ òfin mú olórí náà, ti fi páńpẹ́ òfin mú arákùnrin tó jẹ́ alábọ̀dé ọmọ ìlú kan ètò ti ṣe bẹ́ẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Plateau, tí ọwọ́ sì bá lásìkò tó fẹ́ lọ́ọ́ rè kó ọta àbọn ogunlọ́gọ̀ rẹ̀ fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ọwọ́ tẹ̀ ní agbègbè Kùká ní ìjọba ìbílẹ̀ Wàsé tí ń ṣe ìpínlẹ̀ Plateau ní nǹkan bíi dédé aago 1 ọ̀sán ọjọ́ 15 inú oṣù kẹta ọdún tá a wọ̀ yìí. Etí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tá bá ọ̀gọ̀rọ̀ ọta àbọn náà pè ní 100 rounds of 7.62 mm tó jẹ́ ti ọta àbọn lọ́wọ́ rẹ̀, tó sì ti jáwọ́ pé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó wà ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Plateau mọ́ ìpínlẹ̀ Benue ó lòún ṣiṣẹ́ náà fún. Nínú ìwádìí, wọ́n jẹ́ kó yé ni wípé ọgbẹ́ ọta àbọn ó ń bẹ lára arákùnrin ọ̀hún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò ó lójú wọn máwòrán yìí, ìtàn ní ọdún 2024 ló ti fara gbọ́ta àbọn náà lásìkò tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n ṣe ìkọlù sáwọn agbésùmọ̀mí ní inú igbó tán wà ní ìpínlẹ̀ Benue lọ́dún náà lọ́hùn-ún. Wàyí o, ọwọ́ ti tẹ̀ báyìí o, nínú ìtàn sì ni yóò fi ojú winá òfin bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Èdùmàrè gbà wá nínú ìkọlù ojoojúmọ́ tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìbúgbàmù àdó olóró tó wáyé ní ìpínlẹ̀ Borno ti ṣekú pa ènìyàn 23 nígbà tí 108 tó sì farapa yamayama. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Borno wọ́n ti fi ìdí ìròyìn náà múlẹ̀ láti ẹnu ẹni tó jẹ́ alukoro wọn, eyín ASP Nahum Kenneth Daso, nínú ìkọlù nínú ìbúgbàmù burúkú tó wáyé lálẹ́ àná ní nǹkan dédé aago 7:30 àṣálẹ́ ó kù ìṣẹ́jú 6 kólù láàyè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Borno, olúlu ìpínlẹ̀ náà ti ń ṣe Maiduguri, níbi tí wọ́n ti kọ́kọ́ ní ìbúgbàmù àkọ́kọ́ ló ṣẹlẹ̀ ní Maiduguri Monday Market, nígbà tẹ́lẹ̀ kejì wáyé ní University of Maiduguri Teaching Hospital, tẹ́lẹ̀ kẹta sì wáyé ní Post Office Flyover ní Maiduguri. Nínú ìtàsí sí náà lẹ́yìn pé ìwádìí fi hàn wípé àwọn suicide bomber, àwọn ni wọ́n wu ìwà láabi náà tán ti ṣe ikú pa ènìyàn 23 báyìí, nígbà tán sì ní 108, 108, ó ní wọ́n fi ara pa Tó sì ń bẹ ní ilé ìwòsàn. Àláǹfààní láti ṣe àfihàn òkú àwọn ènìyàn ọ̀hún bá ṣe tẹ́ wọn sílẹ̀ rẹ́rẹ́rẹ́, ṣùgbọ́n ṣe àfihàn fọ́nrán bí ìbúgbàmù ọ̀hún bó ṣe wáyé. Níṣẹ́ làwọn ọlọ́pàá ni wọ́n ti wà ní gbogbo agbègbè náà àti kọ́mọogun lẹ̀ yìí láti ṣe bẹ́ẹ̀ dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni gómìnà wọn ní ìpínlẹ̀ Borno, Babagana Zulum, ó náà ṣe àlàyé wípé ìṣẹ̀lẹ̀ yìí ó bani lọ́kàn jẹ́ tó sì kóró ojú sí i nínú tó sì rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò pé kán ya ikọ̀ ojúlá alákànfin sọrí lásìkò tá à ń súnmọ́ ọdún ìtúnu ààwẹ̀ yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn afárá rẹ̀.
Inna lillahi, ga inda bom ya tashi nan bakin post office. Hasbunallahu wa ni'mal wakil, hasbunallahu wa ni'mal wakil. Allahumma ajirni fi musibati. Ya Allah, ka kauda mana da wannan abu, ya rabbal alamin. Hai, astaghfirullah. Ana fekwa su suka zo suka je ba.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni a tún sún sí báyìí o. Irú èwo rèé ní ìpínlẹ̀ Èkó? Àwọn afurasí apànìyàn kan náà wọnú ilé tọ̀ abilékọ kan lọ, wọ́n ṣá ní ìṣàkúṣà títí tó fi gbẹ́mìí mì, nígbà tí wọ́n sì tún ṣe ará àdúgbò rẹ̀ lọ́sẹ̀ tó ń bẹ lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Agbègbè tó pè ní Ìyànà Ìṣàṣì ní ìjọba ìbílẹ̀ Ọ̀jọ́ tí ń ṣe ìpínlẹ̀ Èkó, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé o, pẹ̀lú àlàyé láti ọ̀dọ̀ ọmọ olóògbé tó jẹ́ ọmọbìnrin rẹ̀ tó ń ṣiṣẹ́ ìdìrí ní agbègbè Lẹ́kì, ètò àmọ̀ sí onídìrí, hair stylist. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé arábìnrin ọ̀hún òun ló fi gbé bọnu nílẹ̀ lẹ́yìn tó gba ìpè tán wípé wọ́n ti rí òkú ìyá rẹ̀ nílẹ̀, lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé wípé lásìkò tó ń darí bọ̀ láti balùwẹ̀ tó ti lọ rèé wẹ̀, ó ní wọ́n ti ṣe ìkọlù sí i, wọ́n sì ṣá ní àdá tó tún fọ́ ní pọ́npọ́n lórí títí tẹ̀mí fi bọ́ ní ara rẹ̀. Níṣẹ́ ni wọ́n rí ojú ẹ̀jẹ̀ ní orí yẹ̀pẹ̀ àti ojú ẹsẹ̀ àwọn ènìyàn tán wo ìwà ọ̀hún. Arákùnrin tó tún jẹ́ alágbàgbé rẹ̀ ní àdúgbò èyí tí wọ́n ní orí àwọn oníṣẹ́ láabi náà ni wọ́n tún ṣe òun náà tán ṣe lọ́sẹ̀ tó sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Arábìnrin ọ̀hún ṣe ní àlẹ́ wípé àwọn tó mọ̀ tí wọ́n jẹ́ afurasí tó ga jùlọ, ó ní ẹni tó jẹ́ àbúrò sí bàbá àwọn nínú ètò ṣe ní àlẹ́ wípé arákùnrin ọ̀hún ló ti ń dúnkùkù mọ́ ìyá àwọn wípé káwọn fi ilé náà sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ òun yóò gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ó sì júwe arákùnrin ọ̀hún wípé ọmọ rẹ̀ gangan ó ṣẹ̀ṣẹ̀ ti ẹ̀wọ̀n dé ni ìtàn ni ó ṣeé ṣe kó já wọn náà wí ìwọ̀ ọ̀hún. Ọlọ́wọ́ tí ni wọ́n fún wa ní fọ́nrán bí nǹkan ṣe rí. Àní láǹfààní láti ṣàfihàn òkú arábìnrin ọ̀hún o, àmọ́ gbogbo ìta àbá lè ṣàfihàn rẹ̀, tẹ́ bá fẹ́ máa rí ní ojú, tẹ́ bá fẹ́ máa rí bó ṣe rí lóòótọ́ àti lódodo, ẹ máa kàn sí wa lórí ìkànnì WhatsApp. Èyí tá a bá ní lọ́wọ́, á sì máa fi ránṣẹ́ sí yín lẹ́yìn òṣọ́ka. Ọlọ́wọ́ dán wa ẹgbẹ́ wa débẹ̀.
Cutlass o. See cutlass o that they used to cut his head and blood from it's from outside o. It's from outside. Maybe, hey, see footprints. This was when he ran inside. This was when he ran inside. He was viewing everything. This is the view from his compound to our house. This is our own compound here. So you can see everything from here. So they saw him that he have seen them. They came to butcher him inside. See footprint. This is where they enter from. This is where they enter from. When they notice that he have seen them, they enter from here and they came to kill him inside.
Ẹ káàbọ̀ padà, a tún sún sọ́wọ́ iwájú ó jàre. Ẹ má fi Sunday Ìgbòho wé Nnamdi Kanu o, wọ́n yàtọ̀ síra wọn gédéǹgbé. Ohun tí Ìgbòho yóò jẹ ló ń wá káàkiri. Èmi kọ́ mo sọ wà yànfẹ́, Ọmọyẹlé Sowore ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ ajìjàǹgbara tó sì ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ káàrọ̀ òjìrì, olóyè ọmọ Adéyẹmọ tó pọ̀ mọ́ sí Sunday Ìgbòho ṣá, ó ti ń kojú oríṣiríṣi ìpèníjà àti ọ̀rọ̀ lóríṣiríṣi láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ti ilẹ̀ káàrọ̀ òjìrì, lórí ìgbésẹ̀ àti ìpinnu rẹ̀ láti ṣiṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lè jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027, tó sì ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Ètò oríṣiríṣi ọ̀rọ̀ tó ti ń jáde lórí ìgbésẹ̀ Sunday Ìgbòho, níṣe ni ẹni tó wá já jìjàǹgbara tó náà sì jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore, tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀, ó ní ẹ má fi Sunday Ìgbòho wé Nnamdi Kanu, torí wípé tí wọ́n ti fi lọ Nnamdi Kanu láti gbà láti ọjọ́ tó ti pẹ́, ó ní Kanu kọ̀ tó fi wà ní ọgbà ẹ̀wọ̀n yìí, èyí tí Sunday Ìgbòho tó sì gbà ní wàrà ń ṣe sá. Ó ní sẹ́wádìí wípé tí Ìgbòho yóò jẹ òní wá káàkiri bẹ́ẹ̀, ó sì ti ń ṣe bẹ́ẹ̀ di ó sì ṣàlàyé oríṣiríṣi ọ̀rọ̀ nípa Sunday Ìgbòho. Ètí ọlọ́wọ́ bọ́tìnì wa tí wọ́n bá mú fọ́nrán rẹ̀ wọlé báyìí, tẹ́gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ láti ọ̀dọ̀ Ọmọyẹlé Sowore.
Is it afraid of rallies? Made a comparison.
Nnamdi Kanu is in jail today because he's different from Sunday Igboho. If Nnamdi Kanu were to be Sunday Igboho, he would be campaigning for Tinubu in the southeast now. Because it's the same terms that they gave to Sunday Igboho that he accepted that Nnamdi Kanu has rejected over the last 10 years. So please don't insult it. I don't know what he will do tomorrow, but the Nnamdi Kanu that I went to campaign for.
Ẹ tún káàbọ̀ padà, ẹ tún já mọ́ sún sọ́wọ́ iwájú ojàre. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ má jẹ́ ń jìyà yìí gbé o. Ọkọ̀ tirẹ́là Haúsá ló gbá mi dànù lórí ọ̀kadà lẹ́yìn tó ti mọtí yó tán, náà bá pa mí tì sílé ìwòsàn, wọ́n sá lọ tèfètèfè. Arábìnrin kan tó ń kérora ní ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Ògùn ló fi gbé bọ̀nú bẹ́ẹ̀ o. Arábìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀dẹ́rìndé Fúnmiláyọ̀ yìí tó yan iṣẹ́ oúnjẹ títà láàyò wọn ló fi gbé bọnú báyìí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ sí láti bí ọdún kan lé sẹ́yìn ní èyí tó wáyé ní ọjọ́ 4 oṣù kẹta ọdún 2025 ní agbègbè tó pè ní Lusadam Tollgate, Ìgbẹ́sà ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ arábìnrin ọ̀hún Ọ̀dẹ́rìndé Fúnmiláyọ̀, ó ní lọ́dún 2025 tí ìṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀, òun wà lórí ọ̀kadà táwọn sì ń lọ sí ilé lẹ́yìn tó ń palẹ̀ mọ́ ní ilé oúnjẹ tó ti ń ta oúnjẹ òun. Níṣe ni ọkọ̀ tirẹ́là tó wá ìwàkuwà látàrí bó ṣe mọtí yó ló kọlu ọ̀kadà òun, tọ́lọ́kadà tòun náà tó sì bára wọn ní ilé ìwòsàn. Àwọn ọ̀dọ́ langba lágbègbè ọ̀hún lásìkò náà ó náà gbìyànjú láti ṣekú pa arákùnrin tó wa ọkọ̀ tirẹ́là ọ̀hún, ṣùgbọ́n wọ́n tún padà dóòlà ẹ̀mí rẹ̀ nínú táwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn tó sì wọ́ ọkọ̀ tirẹ́là náà àti ẹni tó wà á tán wọ́ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ní kò pẹ́ kò pẹ́ náà ní ẹni tó jẹ́ mánéjà fún ọkọ̀ tirẹ́là ọ̀hún, ètò pé orúkọ rẹ̀ ní Babangida Ádámù, ló yọjú sí ilé ìwòsàn tó gbé òun lọ nínú ètò sì kó owó tí òǹkà rẹ̀ jẹ́ 200,000 kalẹ̀ láti fi ṣe ìtọ́jú òun nínú owó tí ó jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ₦20 million táwọn ti ná sí ìtọ́jú ara òun. Ó ní níṣe ni ó pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá tó sì gba kọ́kọ́rọ́ tirẹ́là tó sì sá lọ. Láti ìgbà náà làwọn ti ń gbìyànjú láti kàn sí Babangida Ádámù tó jẹ́ Haúsá ọ̀hún, ṣùgbọ́n tí kò gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Kódà wọ́n sọ débi pé ó ti block arábìnrin ọ̀hún, kò fẹ́ rí bẹ́ẹ̀ ni kò fẹ́ gbọ́ ohùn rẹ̀. Ètò arábìnrin náà sì ń kó ìrora wípé òun bẹ nínú ìnira tó lágbára àti pé gbèsè tóun ti jẹ báyìí látàrí àti tọ́jú ara òun pẹ̀lú àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ya owó tabua tó ti lé ní 20 mílíọ̀nù láti fi ṣe ìtọ́jú. Níṣe ni ó wá fi ìgbébọdún báyìí tó sì ń ké sí àwọn tí ọ̀rọ̀ kàn ní ìpínlẹ̀ Ògùn àtọmọlẹ́dẹ̀ Nàìjíríà lápapọ̀ láti dìde ṣùgbà rẹ̀ kó má bàa ṣe bẹ́ẹ̀ jìyà yìí gbé, àti pé nùnira tó ń wà yìí kó ń lè bá jàjàbọ́ kúrò látàrí àwọn gbèsè àti àìsí ìtọ́jú tó péye tó ń kojú lọ́wọ́ ní ilé ìwòsàn. Àwa ń fi àsìkò yìí pé ké sí ìjọba ìpínlẹ̀ Ògùn láti bójútó ọ̀rọ̀ ọ̀hún, kán sì bá wa wá kúnkúndùn bí ọ̀rọ̀ náà bí ó ṣe jẹ́ gan ní pàtó. Bákan náà, àwọn ọlọ́pàá tó fi ẹ̀sùn kàn wípé wọ́n ṣe bẹ́ẹ̀ pàdé àpòpọ̀ pẹ̀lú Babangida Adamu tó jẹ́ máníjà tó sá lọ náà kan ṣiṣẹ́ lé lórí, ká sì mọ bí ọ̀rọ̀ bí ó ṣe jẹ́ gan ní pàtó. Bí nǹkan bá tún ṣe wá ń lọ lórí ọ̀rọ̀ arábìnrin yìí, á tún máa gbé yín débẹ̀ lórí ìkànnì LF Yorùbá TV tá a wà yìí. Bí ọ̀rọ̀ arábìnrin ọ̀hún bó ṣe jẹ́ ní, ó sì ti ṣe bẹ́ẹ̀ ṣàfihàn fọ́nrán rẹ̀ yìí tàn láǹfààní láti fi hàn wá lórí móhùnmáwòrán látàrí bí nǹkan ṣe rí pẹ̀lú àìlera arábìnrin náà. Èdùmàrè ti padà lẹ́yìn àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram ti ìpínlẹ̀ Yobe. Ogunlọ́gọ̀ wọn ní ikọ̀ ọmọogun ilẹ̀ yìí náà sì ti ṣekú pa nífọ̀nàfọ̀nso ní òpópónà tó pè ní Longlari sí Kanama tí ń ṣèjọba ìbílẹ̀ Yunusari ní ìpínlẹ̀ Yobe. Oníkọlùkọ́gbà ọ̀hún fi wáyé lódidi ọjọ́ 2, bẹ̀rẹ̀ láti ọjọ́ 14 títí di ọjọ́ 15 oṣù kẹta ọdún tá a wà yìí, níbi tá a ti ṣe ní àlàyé pé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ Boko Haram náà gbìyànjú láti ṣe ìkọlù sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lásìkò tá à ń ṣe pàtírò káàkiri ní nǹkan dédé aago 5:30 ìrọ̀lẹ́ ó kù ìṣẹ́jú 7 kólù. Níṣẹ́ ni ojú ogun wa kò firi, wọ́n sì ṣekú pa ogunlọ́gọ̀ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ọ̀hún. Nínú ìtọ́lọ́ bọ́tìnì wa tí wọ́n ṣe àfihàn bí nǹkan ṣe rí lójú ogun pẹ̀lú ìró ìbọn bó ṣe ń dún lákọlákọ, agbáríjọ gbogbo ogun tí ikọ̀ ogun lẹ̀ yìí náà ti jà lájàṣẹ́gun òun náà láṣẹ àfihàn rẹ̀ tá a fi ṣẹnu wa dédé síbi wípé oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìjẹba wa jẹ́ ẹ̀kọ́ ìbínú á tún máa fèrè fayọ̀ pàdé. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.
LF Yorùbá TV.